Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùn bí àjúrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà láti rí ọjọ́ ajé mìíràn láyọ̀ àti àlàáfíà. Ajé àfilẹ̀ gbogbo wa ṣe bùgbé láṣẹ ọba mi aláwùrábí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní o, tèní oníjọ tàná, nítorí àtútù kún wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń sọ dímọ̀ pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Òkèlè àkọ́bù mi ní àárọ̀ òní tó jẹ́ kókó tí mo kọ́ fẹ́ mú wá, òun ló mà ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀. Wọn ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Turkey ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe àgbékalẹ̀ nǹkan kan sórílẹ̀-èdè Nàìjíríà. Kí ni nǹkan náà? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ẹ gbọ́, Àtíkù mà dákẹ́, ó mà tuntun dúnkokò mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní pé kí wọ́n máa gbáradì o láti wó lulẹ̀, láti fìdí rẹmi níbi ètò ìdìbò tó ń bọ̀. Kí ló bí ọ̀rọ̀ náà? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ló ti ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti fi ààyè gba ìfikùnlukùn lórí ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Ẹgbọ̀n yẹn náà ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ ìwà ìdígunjalè tó wáyé ní ìpínlẹ̀ Kwara, ní ìlú Ọ̀fà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú méjì ni wọ́n ti ń gbiná wojú ara wọn látàrí bí wọ́n ṣe ṣe ìdájọ́ kan lórí Bukola Saraki lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ gbọ́, ẹgbẹ́ òṣèlú méjì wo lọ̀rọ̀ kàn? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwájú. El-Rufai ó tún fi ọ̀rọ̀ kan sí àwọn èèyàn nígbẹ́rẹ́ ìpàkọ́ o, pẹ̀lú bí wọ́n ṣe fi síbi tí wọ́n fi sí yẹn. Kí ni ọ̀rọ̀ tí ó fi sí àwọn ará ìlú gbẹ́rẹ́ pàkọ́? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Benue, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé àwọn èèyàn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ yìí, ó ti di wípé wọ́n gba òmìnira. Àwọn mélòó ni wọ́n filẹ̀ gan? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tó ti fi gbà kan ní jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Àkàndé, àwọn àti ẹnìkan ni wọ́n máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Adélábù nípa ipò rẹ̀, nípa ìgbésẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́ ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ aáwọ̀ láàrin gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti ẹni tí ń ṣe Olúbàdàn, ẹ gbọ́ bí ó ṣe yanjú ọ̀rọ̀ yẹn lónìí ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ní ìpínlẹ̀ Èkìtì lélẹ́yìí ó, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n mà ti gbé ìgbésẹ̀ lórí ikú àwọn akẹ́kọ̀ọ́ méjì lásìkò tí wọ́n ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ìkẹ́kọ̀ọ́ jáde, ló ti wípé nǹkan kan ṣẹlẹ̀ sí wọn. Kí ló ṣẹlẹ̀ sí wọn? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ, tí n bá dé, káwá máa fẹ́ lójú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ pé ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ Lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá o, etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. Ẹ jẹ́ ká máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní mú wá. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Turkey ni wọ́n ti gba ètò ara wọn dání láti ṣe àgbékalẹ̀ ibùdó tí yóò máa kọ́ àwọn ọmọ ológun wa ní àtijà lójú ogun. Wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Turkey láti ró orílẹ̀-èdè Nàìjíríà lágbára nípa ti ẹ̀ka ètò ààbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí yóò wáyé gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ọmọ ológun tẹ́lẹ̀ tó ti di alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, Christopher Musa, àti ẹnì kejì rẹ̀ tó wá láti orílẹ̀-èdè Turkey, bí wọ́n ṣe gba ètò ara wọn dání níbi ìpàdé kan èyí tí ó wáyé láìpẹ́ yìí. Nínú àtẹ̀jáde tí wọ́n wá fi léde ní àná òde yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ibùdó tírénì tí yóò máa ṣe ìrónilágbára fún àwọn ọmọ ológun wa lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ọ̀rọ̀ ètò ààbò ni yóò máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìgbàgbọ́ wà pé láìpẹ́ láìjìnà yóò gbìnàyà gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ àwọn nǹkan wọ̀nyí, wọ́n ní àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa la àwọn nǹkan kan kọjá bí àkànṣe kíkọ́ni àti àwọn nǹkan tí ó yẹ kí wọ́n mọ̀ láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde náà fi kún ọ̀rọ̀ wípé ọ̀gágun Christopher Musa òun gan ni yóò máa léwájú fún gbogbo àwọn nǹkan wọ̀nyí, nígbà tí wọ́n sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí yóò gbìnàyà lórílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́. Wọ́n ní alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Turkey ìyẹn náà ó wà níbi tí wọ́n ti jọ ṣe ìpàdé yìí papọ̀. Níbẹ̀ ni wọ́n ti jọ pa, ni wọ́n ti jọ kún, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé onípẹ́mọ́ o, lójú ẹsẹ̀ ni wọn yóò máa bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà lélẹ̀, wọ́n ní kọjá gbogbo àwọn ohun wọ̀nyí, àtúnmáṣe àwọn nǹkan kan tí yóò bu omi rin ìbáṣepọ̀ orílẹ̀-èdè méjèèjì nípa ti ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan kan tó máa fi hàn àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti lè kájú òṣùwọ̀n nípa ti ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, wọ́n ní àwọn sì fi ara jìn o láti rí i pé ètò ààbò ó múnádóko lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká nínú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Àtíkù Abubakar, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC. Òun ló mà ti ń kọminú tó ń sọ dímọ̀ pé ó máa fìdí rẹmi. Ó ti dá wa lójú wípé ẹgbẹ́ òṣèlú APC wọn yóò wó lulẹ̀ níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà yìí, gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ dímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, lẹ́yìn tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn alẹ́ lọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Adamawa ní ilé rẹ̀ tó wà ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àsìkò yìí la nílò ìṣọ̀kan àti àwọn nǹkan kan tí kò gbọdọ̀ farahàn wípé nǹkan ṣẹlẹ̀ láàrin wa nínú ẹgbẹ́ òṣèlú ADC. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé òun yóò rọ gbogbo àwọn ẹni wọ̀nyí wípé kí wọ́n ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe láti lè rí wípé gbogbo ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ níbi ètò ìdìbò ọdún 2027, àṣeyọrí débá fún àwọn. Gẹ́gẹ́ bó ṣe wá fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé ṣe rí ẹgbẹ́ òṣèlú APC àti ẹni tí ń ṣe olórí wọn, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti dájú wípé gbogbo nǹkan tá a ṣe àlàkalẹ̀ yìí, wọn yóò fi ìdí rẹmi, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Àtíkù Abubakar ṣe ti fi ọ̀rọ̀ yìí léde. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ àgbà òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà, Pásítọ̀ Daystar Christian Center, Sam Adéyẹmí. Òun ló ti rọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká pè fún ìjíròrò tó.
Máa kọjú sí ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Pásítọ̀ Adéyẹmí òun ló sọ eléyìí dímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Àìkú Sunday ní ìlú Èkó. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, àsìkò tó láti jíròrò láti lè jẹ́ kí àwọn ará ìlú, àwọn olórí àti àwọn alẹ́nulọ́rọ̀ kí wọ́n gba ìtọ́ ara wọn dání lórí àfojúsùn kan, pàápàá jùlọ ṣíṣe àwọn nǹkan kan tí yóò mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ará ìlú gbọ́dọ̀ béèrè fún àwọn nǹkan wọ̀nyí láti lè rí pé àwọn ìdàgbàsókè ó ń ṣẹlẹ̀ lẹ́ka ètò ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè Nàìjíríà kó tó di wípé ètò ìdìbò wọlé dé. Gẹ́gẹ́ bí Pásítọ̀ Sam Òjó, Pásítọ̀ Sam Adéyẹmí ṣe ti sọ eléyìí di mímọ̀. Bákan náà ni wọ́n rọ àwọn adarí wa lórílẹ̀-èdè Nàìjíríà pátápátá wípé wò ó, ẹ jẹ́ kí èròǹgbà yín jẹ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe máa gbèrú sí i. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti tẹnumọ́ wípé ṣe rí ìlànà ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà nìkan kọ́ ló lè sọ wípé à ń ṣe àṣeyọrí. Àwọn kankan míì wà tó yẹ pé a lè tọ́ka sí pé tó bá ń ṣe dáadáa, àṣeyọrí ó ti dé bá wa lórílẹ̀-èdè Nàìjíríà. Pásítọ̀ yìí wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àtúnṣe lásìkò yìí ó ṣeéṣe kó lé o ní àwọn apá ibìkan, ṣùgbọ́n a nílò rẹ̀ láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà àbọ̀ sí ojú ọpọ́n àṣeyọrí. Gẹ́gẹ́ bí Pásítọ̀ Adéyẹmí ṣe ti fi ọ̀rọ̀ yìí léde fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe láti rí pé gbogbo àwọn nǹkan ó ṣe kí ni ó bọ́ padà sípò lórí Nàìjíríà. Wọ́n dẹ̀ pagi ìkìlọ̀ wípé ẹ̀yin ará ìlú, ẹ yé fi ọ̀rọ̀ ẹ̀yà àbí ẹ̀sìn, ẹ yé fi ṣe, nítorí pé ó máa ṣe dáadáa ní àwọn apá ibìkan, kò dẹ̀ ní ṣe dáadáa ní àwọn apá ibìkan. Gẹ́gẹ́ pásítọ̀ yìí ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, ẹ fẹ́ ka ọ̀rọ̀ yẹn, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́oríkà láàárọ̀ òní. Ó di ìpínlẹ̀ Kwara lórí ọ̀rọ̀ kan tó wà nílẹ̀ náà ní o. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń fi ọ̀pọ̀ ọ̀rọ̀ ni wọ́n ti fi ránṣẹ́ síra wọn ní ìpínlẹ̀ Èkìtì lórí ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n fi kan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Bukola Saraki, pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n sọ pé wọ́n lọ́wọ́ sí ìwà ìdígunjalè tó wáyé ní ìlú Ọ̀fà ní ọdún 2018. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti wá yànnàná o wípé ẹ wò ó, ìbẹ̀rùbojo òun ni eléyìí ti fà kalẹ̀ o ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní ọdún 2027 ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC ṣe sọ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé tí wọ́n sọ ọ́ dímọ̀ pé ṣe rí Bukola Saraki, òun gangan fúnra lára rẹ̀ ó sì ṣe kí ni, ó sì lọ́wọ́ sí àwọn ìwà kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn adigunjalè yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe rẹ̀ wípé òun náà ó lọ́wọ́ sí àwọn nǹkan wọ̀nyí, ó sì lọ́wọ́ òṣèlú nínú. Nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP yóò fi ọ̀rọ̀ tí wọ́n léde nínú àtẹ̀jáde kan lọ́jọ́ Àìkú Sunday, wọ́n dìde o, wọ́n takò ọ̀rọ̀ náà wípé gbogbo èyí tẹ́ ẹ̀yin ẹgbẹ́ òṣèlú APC ń sọ yìí kò lẹ́sẹ̀ nílẹ̀, ọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ ní ẹ fẹ́ fi dọ̀tí ẹni yìí ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ pé oríṣiríṣi àwọn ẹ̀rí ló ti wà nílẹ̀ wípé ẹni yìí kò mọ̀ nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí ó wà ní ipò yẹn lásìkò yìí, ni wọ́n ti sọ pé Bukola Saraki kò ní ohun kankan ṣe pẹ̀lú ìwà ìdigunjalè tó wáyé ní ọdún 2018 ní ìlú Ọ̀fà, pẹ̀lú oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Wọ́n wẹ̀ fún wọn, yán kànkàn fún wọn wípé sẹ́ẹ̀ kò lọ́wọ́ nínú ìwà tó yí ó wáyé ní ọjọ́ tí à ń wí yìí. Eléyìí ló wá di ohun tí àwọn èèyàn kan mú gbọ́ lásìkò yìí pé kò yẹ o kí wọ́n filẹ̀, kò yẹ kí wọ́n sọ wípé kò mọ kankan bẹ́ẹ̀, ọwọ́ òṣèlú ti wọ̀ nìyẹn, wọ́n ti ṣètò àwọn èèyàn kan tí wọ́n yẹ kí wọ́n ṣètò. Eléyìí ló mú kí ẹgbẹ́ òṣèlú PDP jáde fún àwọn ẹgbẹ́ òṣèlú APC wípé ẹ wò ó, ohun tó bá wù yín ni kẹ́ sọ, ẹnì yìí wọ́n ti sọ pé kò mọ kankan, èwo ni ẹ tún wá sọ pé ó mọ kankan lórí ọ̀rọ̀ yìí? Ẹ wò ó, wọ́n bẹnu àtẹ́ lu ara wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ náà láàrin ara wọn. Ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń gbéná wojú ara wọn lórí bí wọ́n ṣe yọ̀ǹda Bukola Saraki wípé kò mọ̀ kankan nípa ìṣẹ̀lẹ̀ ìwà ìdígunjalè tó wáyé ní ìlú Ọ̀fà. Ó yá, ẹ jẹ́ n kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀ tí rí yẹn kà. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ El-Rufai. Ó wà níbì kan, òun béèrè pé kí lagbó wí, tó o bá mọ̀ ọ́, ibo ló ń lọ? Malam Nasiru El-Rufai, ẹni tó ti fi gbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, ló ti sí àwọn ará ìlú nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé ẹ wò ó, níbi tí.
Ọ̀rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ oríṣiríṣi ni wọ́n ti ń ṣe àgbélẹ̀rọ rẹ̀ nítorí tèmi. El-Rufai ni ó wá sọ eléyìí dímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Múyìwá Adékẹ́yẹ, ni ó fi sọ di mímọ̀ wípé ẹ wo, àwọn ìgbìyànjú kan ṣì ń lọ ní pé wọ́n tún fẹ́ fi ọwọ́ òfin gbé òun nígbà tí òun dé sí pápákọ̀ òfurufú ní ìlú láti ìlú Cairo ní ọjọ́ 12 oṣù kejì ọdún tí a wà yìí. Ó ní àtìgbà náà lòun ti wọ́ ó, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà lélẹ̀ nínú àtẹ̀jáde tó wá fi léde lásìkò yìí. Ó ní pẹ̀lú bí ẹjọ́ òun ṣe ń lọ níbi tí ọ̀rọ̀ dé dò yìí, òun fẹ́ sọ ọ́ dímọ̀ fún àwọn ará ìlú wípé wọ́n fẹ́ fi eléyìí ní òun lára fíná mọ́ òun ní nípa ti àwọn kankan, àwọn yóò sì rí pé ìdájọ́ òdodo ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn kò gbọ́dọ̀ fi ẹ̀tọ́ òun dùn wọ́n o, ẹ̀tọ́ òmìnira wọn kò gbọ́dọ̀ fi dùn wọ́n. Ẹni tí ń ṣe gómìnà àná Nasiru El-Rufai, òun ló sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí láti inú ibi tí wọ́n fi sí, tí ó sì ń sọ ọ́ dímọ̀ pé ẹ̀yin ará ìlú, ẹ wà lójúfò ohun tí ó ṣẹlẹ̀ pẹ̀lú mi níbi tí mo wà yìí. Ẹ wò ó, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́wọ́n, tí n bá lọ tí n bá dé, kí wàá mú ìròyìn tó kù fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a wà yìí láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn ẹ lọ́lọ́kan òjọ̀kan ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o wípé ìpolówó ọjà làgúnmọ́wò, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ wájú pẹ̀lú ìròyìn èyí tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Wọ́n ti gba òmìnira o, gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ èrò ọkọ̀ kan tí àwọn ajínigbé tí wọ́n jí gbé ní ojú ọ̀nà níbi tí wọ́n ti ń rìnrìn àjò ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti ṣe kí ni, wọ́n ti rí àwọn bíi méje padà láyọ̀ àti àlàáfíà. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue, Ifeanyi Emenari, ni ó sọ ọ́ di mímọ̀ lọ́jọ́ Sunday wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fa àwọn ẹni 15 lé gómìnà Aisha Aliya lọ́wọ́ ní ìlú Makurdi ni ó ti bẹ̀rẹ̀ sí ní yànnàná gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ẹ wò ó, àwa elétò ààbò a gbìyànjú láti rí i pé a lé àwọn aráabí yìí pa, Ọlọ́run sì fún wa ṣe tí a fi rí gbogbo àwọn ẹni wọ̀nyí padà láyọ̀ àti àlàáfíà. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá náà wá kéde rẹ̀ wípé ọwọ́ bá wọn o, ọwọ́ bá àwọn méje tá a mọ̀ wípé wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí, tí wọ́n sì ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí àṣeyọrí nígbà tí iṣẹ́ ìwádìí sì ń tẹ̀ sí ọwọ́ iwájú. Wọn níṣẹ́ rí àwọn tí a rí ọwọ́ tó yìí, ìgbìyànjú wa la fi kún ìgbìyànjú láti rí i pé àwọn ẹni méje tá a rí mú yìí, a rí wọn mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ìgbàgbọ́ wà pé àwọn tí wọ́n rí gbà padà lọ́wọ́ àwọn ajínigbé wọ̀nyí ni wọ́n yóò ṣe ìtọ́jú fún kó tó di wípé wọ́n yọ̀ǹda rẹ̀ fún àwọn ènìyàn wọn. Gómìnà Àlíyà nígbà tí yóò sọ̀rọ̀, ó gbóṣùbà káre fún àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ará ìlú nípa ti ìgbìyànjú wọn láti rí pé àwọn ẹni wọ̀nyí wọ́n mú orí bọ́. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ wípé ṣe rí àwọn ènìyàn méje, mẹ́jọ nínú àwọn ènìyàn tí wọ́n rí gbà padà yìí ni wọ́n jẹ́ arìnrìn-àjò tí wọ́n fẹ́ lọ ṣe ètò ìdánwò JAMB, ìyẹn UTME, Kó tó di wípé wọ́n palẹ̀ mọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ di mímọ̀ pé lásìkò yìí wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àdúpẹ́ àdúpẹ́ pé òkun wípé wọ́n ti rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹ má gbàgbé pé lọ́jọ́rú ọ̀sẹ̀ tó kọjá ìṣẹ̀lẹ̀ yìí wáyé níbi tí wọ́n ti rí ọwọ́ tó àwọn ará bí yìí nígbà tí wọ́n rìnrìn àjò, kó tó di wípé wọ́n wá wọn káàkiri. Àkọ́kọ́ gbọ́ wípé àwọn ènìyàn méjì ni wọ́n yí mórí bọ́, ni wọ́n sá mọ́ wọn lọ́wọ́, kó tó di wípé iléeṣẹ́ ọlọ́pàá tún tẹ̀síwájú. Wọ́n ti wá rí àwọn méje mú báyìí o, nígbà tí wọ́n rí gbogbo àwọn tó kù gbà padà láyọ̀ àti àlàáfíà. Nínú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Olóyè Adébísí Àkàndé, àti ẹni tó fi gbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ni wọ́n ti ń gba ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò agbára, Chief Adébáyọ̀ Adélábù, ni wọ́n ti ń gbà á lámọ̀ràn òde tún èròǹgbà rẹ̀ pa nípa tí ó fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wò dáadáa o, ṣó lọ ní ìbámu nípa ó lọ ní ìbámu pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ láti dá sí ọ̀rọ̀ alákòóso Adélábù nígbà tí ó ń gbìyànjú láti sọ dímọ̀ pé òun ti ń ṣetán o láti kọ̀wé fi ipò sílẹ̀ nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́sẹ̀ yìí. Adélábù, ẹni tó gbégbá ètò ìdìbò gómìnà ní ọdún 2019 látinú ẹgbẹ́ òṣèlú Accord, níbẹ̀ náà ló ti fi èròǹgbà rẹ̀ hàn ní pé èmi fẹ́ lọ fún ipò gómìnà, ṣùgbọ́n kò láǹfààní láti wọlé. Ṣùgbọ́n ní báyìí ọdún 2027 ti wọlé tán, ó sì ti ń fi èròǹgbà rẹ̀ hàn tó ti sọ ọ́ dímọ̀ pé òun náà fẹ́ lọ o, òun yóò sì kọ̀wé fi ipò alákòóso sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀kan lára àwọn ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC, Olóyè Chief Ọ̀ṣọ́bà, àti ẹni tí ń ṣe Bísí Àkàndé ni wọ́n ti wá ń gbà á lérò wípé ọ̀sẹ̀ yìí ló mà dá, wò ó, rò ó dáadáa o kó tó gbé ìgbésẹ̀ yìí nípa ti wípé o fẹ́ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mọ̀ wípé ìwọ nìkan kọ́ ni o fẹ́ jáde fún ipò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbà ní ọ̀rọ̀ àmọ̀ràn yìí wípé owó táwọn ní làwọn yá yìí o, pé ìbá dára kó rò ó dáadáa kó tó di wípé ó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ pátápátá. Wọ́n ní àwọn àgbààgbà yìí ni wọ́n gbà lámọ̀ràn yìí nítorí wípé tó bá délẹ̀ tán, kó má di wípé àwọn ò sọ fún ọ. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sí ibi tí aáwọ̀ ti ń wáyé. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ìgbìmọ̀ kan tó jẹ́ ìgbìmọ̀ májèkóbàjẹ́ tí wọ́n rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ará ìlú ní ìlú Ìbàdàn, CCII, ni wọ́n ti kéde rẹ̀ pé aáwọ̀ láàrin Olúbàdàn àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àwọn ti yanjú rẹ̀ pátápátá. CCI ni wọ́n sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn, Barrister Suleiman Ajeniyi Ajewole. Ní àná ni wọ́n sọ dìímọ̀ pé ẹ wò ó, a ti rán akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ wa o, Kọ́lá Olómídé, láti sọ dìímọ̀ fún gbogbo àwọn ará ìlú wípé kò sí ohun tó jọ o, àti ṣe ohun tó yẹ kí a ṣe lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ọ̀rọ̀ a fẹ́ yọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àròyọ, gbogbo yẹn ó ti lọ re odò, ó ti lọ mọ́mi, àti wá jáde sí gbangba pé gbogbo ìròyìn tẹ́ bá tún gbọ́, ìròyìn ẹlẹ́jẹ̀ ni, nítorí ọ̀rọ̀ yìí àti yanjú rẹ̀ pátápátá, àti yanjú rẹ̀ lábẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe tẹnumọ́ ọ̀rọ̀ yìí wípé ẹnikẹ́ni ò gbìyànjú mọ́ láti yọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, bẹ́ẹ̀ náà ni ẹnikẹ́ni ò gbìyànjú mọ́ láti yọ Olúbàdàn kúrò ní ipò rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi kún ọ̀rọ̀ wọn tí wọ́n fi léde ní àìpẹ́ yìí. Ẹ má gbàgbé pé oríṣiríṣi awuye láti gbọ́ lọ́sẹ̀ tó kọjá ní pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wọ́n fẹ́ yọ Olúbàdàn, Olúbàdàn náà ń gbìyànjú láti rí pé wọ́n yọ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láìpẹ́. Ìgbìmọ̀ CCI ni wọ́n ti wá jáde láti tàn ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ́n ti rí yẹn ka. Eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ kan. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, Fàlàdé Adégoróyè Michael, ni wọ́n ti pa á láṣẹ pé ẹ ṣiṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ilé ìtura kan tó wà ní Ìkẹ́rẹ́ Èkìtì, èyí tó yọrí sí ikú àwọn òṣìṣẹ́ ilé ìtura náà méjì àti àwọn akẹ́kọ̀ọ́ méjì tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Bámidélé Olúmilúà University of Education ní Ìkẹ́rẹ́ Èkìtì. Wọ́n ní iṣẹ́ ìwádìí fi hàn wípé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ni wọ́n péjú pésẹ̀ síbi Tí wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ní ilé ìtura náà lẹ́yìn tí wọ́n parí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìkẹ́kọ̀ọ́ jáde wọn ní ọjọ́ 18 oṣù tí a wà yìí. Wọ́n ní ẹ wò ó, gbogbo ìpàtì yìí òun ló lọ di ọjọ́ kejì. Wọ́n ní níbi ìṣẹ̀lẹ̀ náà ní ọ̀rọ̀ àríyànjiyàn ló ti ṣe bẹ́ẹ̀ ló ti wáyé láàrin àwọn akẹ́kọ̀ọ́ kan tí wọn kò tí ì ní ìdánimọ̀ lásìkò yìí. Èyí ló yọrí sí ìjà o. Wọ́n ní ìgbìyànjú níbi tí àwọn èèyàn ti ń sá àsálà fún ẹ̀mí wọn láti jáde ló ti di wípé àwọn èèyàn kan tẹra wọn pa, ló fi yọrí sí ikú ẹni mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé wọ́n ti gbé òkú àwọn ẹni wọ̀nyí sí ilé ìgbókùsí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Adégoróyè, ló ti wá bá àwọn mọ̀lẹ́bí àwọn tó pàdánù ẹni wọn, wọ́n bá wọn kẹ́dùn, tó sì fi dá wọn lójú pé àwa àní fi òkúta kankan sílẹ̀ láì yí padà. A ṣe kí ni? A gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí, a máa ṣiṣẹ́ ìwádìí yẹn délẹ̀délẹ̀ dáadáa láti rí i pé a rí kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹ wo inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká bá wọn amúlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ wípé ìròyìn ayọ̀ ló wọlé tọ̀ wá wá wípé àwọn ti orílẹ̀-èdè Turkey àti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ báyìí láti ṣe àgbékalẹ̀ ibùdó kan tí wọn yóò máa fi ṣe ìrónilágbára fún àwọn ẹ̀ṣọ́ aláàbò wa lórílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, Àtíkù Abubakar ń tẹnumọ́ wípé ẹ máa lulẹ̀ ní ẹgbẹ́ òṣèlú APC níbi ètò ìdìbò ọdún 2027, àní ẹ máa lulẹ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, Pásítọ̀ Adéyẹmí, wọ́n ti fi ọ̀rọ̀ kan léde láti fi pe gbogbo àwọn ènìyàn sí àkíyèsí wípé ẹ wò, ẹ fi ààyè gba ìjíròrò pẹ̀lú ìjọba fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ìṣẹ̀lẹ̀ ìwà ìdígunjalè tó wáyé ní ìlú Ọ̀fà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí wípé Bukola Saraki tí wọ́n wẹ̀ tí wọ́n yán kàǹkàn fún pé kò mọ̀ kankan nípa rẹ̀, ló di wípé ọ̀rọ̀ rẹ̀ ti fa gbọ́nmi sí omi ọ̀tọ̀ láàrin ẹgbẹ́ òṣèlú méjì, APC àti PDP. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwájú. Ó di ọ̀dọ̀ gómìnà El-Rufai. Gómìnà El-Rufai náà ti sọ nǹkan kan, ó ti ń sọ àwọn nǹkan láti ibi tí wọ́n fi sí wípé kí wọ́n máa gbáradì fún àwọn kankan tó ṣẹlẹ̀. Ẹ ó sọ, a sì mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa ohun tí ẹ bá rí. Bákan náà, ẹ jẹ́ fi tó yín létí àti fi tó yín létí wípé wọ́n ti rí wọn gbà padà láyọ̀ àti àlàáfíà. Wọ́n dẹ̀ rí àwọn méje mú níbi ìṣẹ̀lẹ̀ ìwà ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Benue. Gbogbo bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, gómìnà àná méjì ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ti gba Adélábù lámọ̀ràn pé kó rò ó dáadáa o nípa èròǹgbà rẹ̀ wípé ó fẹ́ kọ̀wé fipò sílẹ̀ láti lọ díje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní kó rò dáadáa o. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti Olúbàdàn, ọ̀rọ̀ tó ń ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì ní ìgbìmọ̀ kan ti jáde láti sọ dímọ̀ pé wọ́n ti yanjú ẹ̀ o, ti yanjú ẹ̀ lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀, oníkálukú lọ pa ẹnu rẹ̀ mọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Èkìtì, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ti ń ṣe pọ̀pọ̀ ṣinṣin àṣe ìkẹ́kọ̀ọ́ jáde wá di wípé ó yọrí sí ìjà. Èèyàn mẹ́ta ni wọ́n sọ pé ó gbòkúrú jẹ lọ́wọ́ ìbúra. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyanṣẹ́ ọlọ́pàá ṣe gbogbo ẹ̀yìn tẹ̀fẹ́ wa jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a fi má kàn tán ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn eré ìdárayá ó ń bọ̀, ẹ má yí kúrò. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ní pé ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfihàn ní onílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí má mọ̀ bó dọ́jà ní. Èmi tì yín tòótọ́, Samuel Ògúnyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Abala tí a wà yìí la pè ní láti orí pápá BGI TV, níbi láti máa gbé yín débẹ̀ nọ́mánọ́má nípa ti àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí ó ṣe ń lọ sí ní àárín ọ̀sẹ̀, lópin ọ̀sẹ̀ àti ti ọjọ́ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn eléyìí. Kelechi Iheanacho, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní òun ni kò lè fi ìdùnnú rẹ̀ hàn, kò lè tọ́jú ìdùnnú rẹ̀ látàrí bó ṣe ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Celtic láti dé ìpele àṣekágbá níbi ìdíje tá a pè ní Scottish Cup Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ló wá láti orí ìjókòó bench láti wá gbá góòlù 2 wọlé nígbà tí wọ́n fi kún àsìkò tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ń lọ lọ́wọ́lọ́wọ́. Kelechi Iheanacho ló ti wá gbá góòlù 6 wọlé níbi gbogbo ìdíje tí ikọ̀ agbábọ́ọ̀lù náà ti ṣojú níbẹ̀ ní sáà tí a wà yìí. Kelechi Iheanacho ló ti wá sọ di mọ̀ pé ẹ wò ó, àṣeyọrí yìí, mi ò mọ bí mo ṣe lè ṣe àpèjúwe, ṣùgbọ́n inú mi dùn púpọ̀ púpọ̀ wípé èmi Kelechi Iheanacho mo ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù mi láti rí i pé mo gbé wọn dé ìpele àṣekágbá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Kelechi Iheanacho. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní Gift Orban. Òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ẹ̀wọ̀ yájà pẹ̀lú àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Hellas Verona pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó wáyé ní ìta pápá ìṣeré náà. Ó ṣojú mi kòró sọ di mímọ̀ pé inú Orban ní kò dùn látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe pàdánù ìdí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Eléyìí ni ó fi kọ̀ láti bu ọwọ́ lu àwọn ohun tí wọ́n gbé wá sí iwájú rẹ̀ nípa ti kasáìn, ṣùgbọ́n ní eléyìí ó tún wá yọrí sí ìjà kan èyí tí ó fi di wípé wọ́n ya àwòrán rẹ̀ tó kó tó di wípé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Italy wọ́n bá wọn dá sí. Wọ́n ní Orban, ẹni tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Hellas Verona pẹ̀lú àdéhùn àyálò láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Hoffenheim, ó sì ti gba góòlù 7 wọlé, ìrànlọ́wọ́ 3 wọlé, ìrànlọ́wọ́ 3 ló ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Tàbá sọ̀rọ̀ nípa Gift Orban nínú ikọ̀ agbábọ́ọ̀lù Hellas Verona. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Adémọ́lá Lookman. Agbábọ́ọ̀lù yìí ni wọn àti àwọn akẹgbẹ́ rẹ̀ pàdánù àwọn sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Tàbá sọ̀rọ̀ nípa ìpele àṣekágbá ìdíje Copa del Rey ní orílẹ̀-èdè Spain, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Diego Simeone, ló ti wá ń fi ìdí rẹ̀ múlẹ̀ ìdí tí òun fi yọ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí òun yọ yẹn. Oníjẹba rí ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀rí kó lágbára, ó sì ti dàbí pé ó fẹ́ rẹ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun ò sì lè ṣe kí ni, òun ò lè ṣe lè fi ìlera rẹ̀ sínú ewu ni òun ṣe gbìyànjú láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá tí òun fi yọ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Adémọ́lá Lookman, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí àwọn gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad. Ẹ má gbàgbé, 4-3 ni wọ́n fi pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ti Chelsea. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá Chelsea, Liam Rosenior, òun ló ti ń fi èròǹgbà ìjákulẹ̀ hàn lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú àmì ayò 1-0 ní pápá ìṣeré Stamford Bridge lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Matheus Cunha òun ló láǹfààní láti gbá góòlù kan ṣoṣo yẹn wọlé. Eléyìí ló tún ṣe ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea léegun ẹ̀yìn láti máa tọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú àmì 10, 10 point, lórí tábìlì ìdíje EPL. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ dímọ̀ pé Rosenior ló ti wá fi èsì sí gbogbo àwọn nǹkan wọ̀nyí pé ah, ẹ wò ó dùn mí púpọ̀ púpọ̀, ó le láti gbé kúrò lára wípé ikọ̀ agbábọ́ọ̀lù wọn ni ó pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Òun náà wá sọ dímọ̀ pé wò ó, lásìkò èmi gan finá mára mi, mo wà under pressure nítorí pé mi ò tí ì ṣe dáadáa tó fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe wá látinú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ti Mohamed Salah. Mohamed Salah ló ti sọ dímọ̀ pé àníṣe mo fẹ́ fi ohun tó dáa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ má gbàgbé pé kò jẹ́ tuntun mọ́ pé ìparí sáà yìí ni Mohamed Salah yóò máa fi ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí ọ̀rọ̀ náà lélẹ̀ lásìkò yìí, Mohamed Salah ni wọ́n ti sọ dímọ̀ pé òun fúnra lára rẹ̀ lẹ́yìn tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton ní òpin ọ̀sẹ̀ yìí ló ti wá sọ dímọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà wípé ẹ wò ó, èmi gbàgbọ́ pé màá ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Liverpool láti lè gbé wọn dé ibi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ohun tó dání bí mo ṣe ń ṣe dáadáa lásìkò yìí, ìdùnnú mi àti ayọ̀ ni wípé wọn yóò fi nǹkan gidi, wọn yóò fi rántí mi tí n bá fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Wayne Rooney, agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ti sọ dímọ̀ pé àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n nípa.
Ribiribi láti kó o láti sọ dímọ̀ pé wọ́n fẹ́ gba ife ẹ̀yẹ EPL. Ó wá rọ̀ wọ́n pé kí wọ́n dìde ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lásìkò tó lè yé, nítorí pé gbogbo ẹ̀ ó ti fẹ́ máa ṣe kí ni, ó ti fẹ́ máa dorí mẹ́, ó ti fẹ́ máa rí bákan fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní àná òde yìí. Eléyìí ni wọ́n fi sọ dímọ̀ pé àti gba EPL lọ́wọ́ lọ́la ní sáà tá a wà yìí fún Arsenal, ó tún máa rí bákan bákan, gẹ́gẹ́ bí Rooney ṣe sọ dímọ̀ pé ẹ̀yin olólùfẹ́ wọn lè ṣe ara gírí, kẹ́ ṣe ohun tó jẹ́ kóríyá fún wọn tí wọ́n bá fẹ́ jẹ́ kí wọ́n ṣe dáadáa. Ẹ wo Rooney sọ̀rọ̀ ilẹ̀kùn òun ni mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín. Oníyan ṣeun náà kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Ohun tẹ́ bá rí sí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.